Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá tí mo ní pariwo. Bàbá mi kà. Bàbá tí mo ní pariwo. Àyẹ̀wò ń lọ lọ́wọ́. Àyẹ̀wò ń lọ lórí ẹkún lórí àti màmá àlàbí ọ̀yàn. Àyẹ̀wò ń lọ lórí ẹ̀rọ àbájáde àti àyẹ̀wò ń lọ lórí ẹ̀rọ àbájáde àti ojú wa. Èmi ni ẹ̀fọ́ bàbá, èmi ni ẹ̀fọ́ bàbá, èmi ni ẹ̀fọ́ màá fi jíṣẹ́, èmi ni ẹ̀fọ́ màá fi jíṣẹ́, màá fi jíṣẹ́ náà bàbá bá a ṣe èmi ni ẹ̀fọ́, èmi ni ẹ̀fọ́ ẹ̀rọ àbájá lẹ́ẹ̀rọ bí. Number one, number one, ẹgbẹ́ páànù ní gbogbo Naija, ọkọ̀ olóyún, olórí ògo pátápátá. Bàbá òbílí, ajẹ́pọ̀, owó wà, agbára wà, ipò wà, bàbá òbílí, Ọlọ́run má pa ọ́, kó má pa yín fún agúnlẹ̀ làbà kọ̀ọ̀kan àlàbí làtọ̀. Bá a ṣe àtẹ̀bàṣẹ. Ọkọ̀ olóyún wà ọ̀tá ẹ̀. Ìjọba ọ̀làbí bá ṣe. Ọ̀pọ̀ lóyún là ń bèrè ooo. Ọ̀pọ̀ lóyún là ń bèrè ooo. Ẹ máa tọ́jú kú láàkì. Ẹ máa tọ́jú kú láàkì ẹ̀ tó làbí bá ọ̀sán. Ó ti pẹ́ náà. Ẹgbẹ́ mi ní kásítà. Ó dára ẹ̀ pé láàkì o. Àwọn tí ló fẹ́ àmì káyọ̀ pé láàkì. Bí ọ̀lọ́dún fẹ́. Ó kọrin fún ọmọ lórí lèlè. Aláàjì bàtà ló jẹ́ òṣùwò ọkọ̀ lórí lèlè. Aláàjì bàtà ẹgbẹ́ tọ́jú tì mọ́tì. Ẹ̀rọ kẹ́ni ṣọ́ọ̀bù. Ẹgbẹ́ tọ́jú tì mọ́tì. Ẹ̀rọ kẹ́ni ṣọ́ọ̀bù. Ẹ̀rọ kúlẹ̀ bàṣẹ. Àjíbọ́lá wọlé. Oṣooṣo láti. Oṣooṣo láti. Oṣooṣo láti. Ẹgbẹ́ tọ́jú aláàjì. Tẹ́lẹ̀rẹ́ òṣè. Tẹ́lẹ̀rẹ́ òṣè ni. Ẹgbẹ́ ti tẹ́lẹ̀rẹ́ aláàjì. Oṣooṣo láti. Ọkọ̀ lóyún ní gbòlódà. Ní gbòlódà. Àwọn ṣúta. Aṣípa àwọn àṣẹṣe. Ẹgbẹ́ tó kọ́ lára ẹgbẹ́ wọn ṣe. Aṣípa káàkiri wọn ṣe. Ẹgbẹ́ tó tẹ́lẹ̀rẹ́. Ìbá rẹ̀ tẹ́lẹ̀ mẹ́rin. Àwọn tí mo fi ara àgbẹ̀ṣe. Aláàjì kọ́lá àgbẹ̀ṣe mo fẹ́. Òdodo mẹ́ta ó ní fúrúfúrú. Àjíbọ́lá ṣebí bàtà ní ìlà àlàáfíà. Ẹgbẹ́ tó bí kàńtà àgbẹ̀ṣe ṣe. Aláàjì Súlẹ́mà ọ̀nà ọ̀nà ẹ̀lẹ́lẹ́. Ẹ̀rọ ìtọ́jú ajíwá sákì ní àgbáwọ̀. Àgbáwọ̀ àsáàkì ẹ̀rọ èyàn pé lórí ní ọkọ̀ ìwọ̀n mọ̀ ṣe. Àwọn tàbí tó bí rẹ̀. Àwọn tí ló fi kankan lélẹ́yìn. Àwọn tí ló fi kankan lélẹ́yìn. Àwọn tẹ̀mí kankan lélẹ́yìn. Alájọ káwọn ṣubú ní dára mi ò ṣe. Ilé káwọn ṣubú ní dára mi ò ṣe. Kíkà tá àti máa wọlé ọ̀rẹ́ àbá òṣèṣe wájà. Òṣè káńsù.
Lagos State Governor, ẹgbẹ́ pan. Phytotherapist Association of Nigeria. Ọmọ ìyá ọwọ́ ọ̀nà mi ìfẹ́ kí mú rí. Oṣù mórí tààrà o. Ilé ẹ̀ka ẹ̀sìn mú mi o. Ẹ̀tẹ̀tẹ̀ ní kólà ìpààrọ̀ ṣe. Ẹbí mẹ́ta mi kọ́ ìlú ẹ̀. Ìwọ̀n tó ní ṣé kíkà sáà. Aláṣẹ ìṣẹ́ òṣèlú ìfàṣọ ṣe. Oṣèlú oṣèlú Ìbàdàn ló fi ṣègùn kòkó. Ọmọ ní ọ̀lẹ́rin nígbàdàn kí bọ́lá lọ fẹ́. Ẹ̀ẹ́sẹ̀ tó jẹ́ òtún ẹ̀kọ́ ẹ̀sìn ìyẹn ọmọ bàṣọ. Ẹ̀ẹ̀kan ẹ̀mú dẹ̀ tó jẹ́ wí. Aláṣẹ kí gánstat, aláṣẹ kí gánstat, aláṣẹ kí gánstat tó ṣe. Ilé bàbá olóòkè. Ó ṣe káṣù ilé káṣù lórí kàlàbí ìmúṣẹ. Ẹgbẹ́ kí mo ti ń dáadáa. Aláṣẹ múlẹ̀ kì í gánstat. Àtúntì wọ́n lọ́lọ́mi. Ìwọ́n tó bá kí mutí. Àtúntì lọ́lọ́mi. Ìwọ́n tó bá kí mutí. Àwọn ìsẹ́wíẹ́, èsì aṣíwájú, ẹ̀rọ yóò ẹ̀rọ ẹ̀rọ ṣe. Aṣíwájú ẹ̀mí làlá bí àmàmà tó jẹ́ ti bá lè lóògbé. Ó ṣàkóso. Òṣèlú sí aṣíwájú, ọ̀rọ̀ kan sọ̀rọ̀. Èmi lára bí àwọn àdúgbò ti bá lọ gbé owó. Ẹmọ sí àtọ̀ ọ̀dọ́.
Àpàṣẹ sílvà.
Ẹmu kíkà sáà jílẹ̀ owó. Ẹ̀rà kíkà sáà yìí mọ́. Ó ṣiṣẹ́ lára rẹ̀ sọ̀rọ̀ pàpà. Òkè mórí tara mi ìka oṣù. Àgbẹ̀ gbogbo máa ń lóko. Àgbẹ̀ gbogbo máa ń ṣe. Sọlọ́ mi lélẹ́yìí. Sọlọ́ mi lélẹ́yìí. Ẹ̀ èmi gan ni lọ́wọ́. Ẹ má sọ káyà àti Pasuma mú ní lọ́wọ́. Gbogbo mi síná. Ọmọ ìyá wa náà mi ìbò ní lọ́wọ́. Ọlọ́pàá ẹ̀sẹ̀ wà gàtà. Èmi gan ni lọ́wọ́.
Ọmọ tó sọ rí bí
Lórí kíkà start tó máa mú lórí stéèjì. Olómi lélẹ́yìí. Ẹ̀ ó yẹ gbọ́dọ̀ kí ló fi pàmò mú. Gbọ́dọ̀ kí ló fi pàmò mú. Àní kíkà start làmọ́ mú. Olómi kò ní kò rọ̀ mí o. Ọmọ sọ́ọ̀tì láti ọmọ ṣe wá. Èyí tó lè lọ́wọ́ pàṣẹ ìwé ìwé. Mo tí mo ṣe. Ó ṣe mo tí mo tó mọ́. Aláṣẹ kíkà sáà tó ṣe. Àwọn ìpele lè ṣe. Àwọn ọ̀làjú ẹ̀ sáà lè ṣe. Ajáro ajáro ẹ̀ máa wọlé. Àwọn olórí èso ìyẹn làbàkà wọn ṣe. Olórí èso àròṣe. Torí tí mo tí ò mo ṣe. Kíkà star ó ṣá prápra ó ṣá prápra.
Ọmọ tó sọ rí ní wà. Ó dúró déédéé.
Ó ṣá prápra ó ṣá prápra. Kíkà star ó ṣá prápra ó ṣá prápra. Ẹ̀gbọ́n ẹlọ́pọ̀ ọ̀gá tí wá ọ̀gá tí wọ́n rẹ̀. Ẹlọ́pọ̀ ọ̀gá yín wá ọ̀gá tí wọ́n lélẹ̀.
Ọmọ tó sọ rí ní wà.
Òjò kíkà star. Owó tí bá wá sí àmà àyè lọ́tà òkúlé ẹsẹ̀ lọ́gọ́ta. Olórí ẹ̀ṣọ́ jọ̀sítàrí dọ́kúnlé ní ọ̀bá máa yóò mọ̀ wá ọ̀rọ̀ ọ̀rọ̀. Just like that, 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 kúlẹ̀ ní àbá máa yóò mọ̀ wá ọ̀rọ̀ ọ̀rọ̀.
Ọmọ tó ń sọ
Màmá mu.
Èmi kí ló bí bàbá mu. Bíìtì kí kàńtà kòkòrò.
Oṣé tí mo tí màmá rẹ̀. Olórí oṣé tí mo tí màmá rẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ bàbá olówó lè lóko. Ó kó mi jẹ ló fẹ́ kàn án mọ́tò. Ó ṣe mi tí mo mú dẹ́tì. Aláṣẹ kí nǹkan sáà tó mọ̀ ṣe. Ọ̀ọ́ tó ṣe ní ẹ́. Eré bá sí ọ̀rẹ́ ìfẹ́ òṣè. Aṣíwájú ṣe é bàbá tí wọ́n ti. Eléyìí ṣe tí wọ́n ti ní ó ṣe ògùn. Kí kàńtà ní ẹ̀dá síwájú. Aṣíwájú ní èmi ti padà. Àwọn àgbáwó, àwọn àgbáwó, àwọn olójú àgbáwó. Ìbàdàn kílẹ̀ ní ìyàlẹ̀ ìbàzọ́. Ìyàwó ọ̀gá wa nìyẹn, First Lady, First Lady nìyẹn pàṣẹ. Ìyàwó nìyẹn, First Lady, ìyàwó nìyẹn, àwọn àkókò lóyún. Alájà sílífà tí kò yẹ kó lóyún. Sílífà tí yóò sì wò ó ṣe ègbà. Ayé títa rẹ̀, arẹ́gẹ́dẹ́ wa. Phytotherapist, ní gbogbo Naija, ẹgbẹ́ pan, P, A, N, ó sábà èyí bá o. First Lady ṣàkóso ní ìṣèlú. Ayọ̀kọ̀ lóyún ní òun ọ̀ṣọ́. Alájà sílífà tí kò yẹ kó lóyún. Ẹ bá kí àṣà àkìrì àgbáwé. Ẹ bá kí àṣà àkìrì àgbáwé. Olùkọ́ àgbáwé.
Àpàṣẹ sílvà, òlè, òlè nà.
Ẹ bá kí àṣà àkìrì àgbáwé. Ẹ kí àṣà àkìrì àgbáwé. Àgbáwé. Ẹ sílífà kò lóyún. Àwọn màmá nìyẹn.
Aláṣẹ yàrá lágbẹ́ tó lọ fún ṣe. Aláṣẹ yàrá lágbẹ́ tó lọ fún ẹ̀. Àgbáyé tó jẹ́ ẹ̀sán mọ̀ ṣe. Sílífà kọ́lé, àgbà sílífà, ọlọ́run bá sọ fáwọn tó owó ẹ̀rí ẹ̀dá kọ̀ọ̀kan. Alága sílífà àti Alájí bàtà yẹ, ìjẹ́ èsì fún ààrẹ, alájí ààrẹ, ògbẹ́gbẹ́ Physiotherapist Association nínú Nàìjíríà bá wà sí. Àwọn kòló, àwọn kòló àtàyè sílífà. Agbára gbẹ́gbẹ́ ẹ̀fọ́ àjò aláṣẹ ìdánilá petroleum láti èkó èkó lẹ́sà kó ṣùgbọ́n akẹ́wọ̀n ìjọ ní sẹ́yìn. Akéwìjẹ ìsẹ́yìn rẹ̀. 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 Bàbá mi rí àwọn l'Amẹ́ríkà o. Àjà sí ìfẹ́ fẹ́lẹ́, àwọn kan, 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 àwọn kan wáyé wọ́n ṣiṣẹ́. Sílíkà, wáyé wọ́n jẹ̀rẹ̀ sílíkà. Ẹ̀jẹ̀ sílíkà fàtì. Alájà sílíkà fàtì. Àyẹ̀kọ́ lé ní ìgbọ̀nsẹ̀. Ọjọ́ múrí múrí ní gáàsì. Àwọn tó lá, àwọn tó lá, oṣù múrí ní gáàsì. Àwọn tí tàlàjì tó lá. Àdéhùn àdéhùn àwọn ilé gbogbo sẹ́yìn, wọ́n bá àṣírí. Gbogbo wọn nìyẹn, ó bá sí ọ̀rọ̀ èmi àtàwọn òun àìsàn tó bọ̀ ṣe. Ẹgbẹ́ tẹ̀fọ́ ẹni tó kọlà, àwọn ṣe ìlú ọ̀rọ̀ ọ̀rọ̀ ìlà. Àwọn tí mo ní ní ìgbà oṣù ló ṣe. Àgbàdo ṣé ti bá jẹ́ president ṣe kó ọ̀dọ̀. Lè àṣàlẹ̀ àgbàwo. Àgbàwo àṣàkì ọ̀gá o. Ìgbà sọ̀rọ̀ rẹ̀ àgbàdo. Ó ti lé ní kò lè mọ́. Ọlọ́run má fi sọ̀rọ̀ àgbàwo. Èyí tí mi jẹ́ ilé ìjọba. Bàbá lè jẹ́ má fi sọ̀rọ̀ àgbàwo.
Jẹjẹjẹ. Agbára òtítẹ́ ara ṣọ́ọ̀bù. Àwọn elédè tí a ní àwọn ìyàwó làbí bá ẹ̀fọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.